Ẹ jẹ́ ká tún sáré kọ́ ẹ̀kọ́ látara èso igi ọ̀pẹ̀lẹ̀. Mo kí gómìnà wa ọlọ́lá jùlọ, aṣíwájú wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àkókò yìí, Adémọ́lá Adélékè, pé ẹ kú oríire. Ọlọ́run Olódùmarè tí kọ́ ẹ̀dá mọ̀ ṣe yóò kọ́ yín mọ̀ ṣe, ẹ̀yin ò rí tí ń ṣe. Gbogbo ìrètí táyé ń retí láti ọ̀dọ̀ yín, Olódùmarè kò ní jẹ́ kẹ́ ẹ já wọn nítàn mọ́, ẹ̀ sì ní dẹni ìjákulẹ̀ láyé. Ìmọ̀ràn kékeré léyìí tí mo sáré fẹ́ sọ fún wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni pé níwọ̀nba àgbà tí Olódùmarè tó ti wá yan ẹni rere fún wa lákòókò yìí, àwọn tí wọ́n ti ṣiṣẹ́ sẹ́yìn wọ́n ti dẹni àná, òní náà ń bọ̀ wá dọ̀la. Bí àná bó ṣe dòní, ipò téèyàn bá wà láyé, kéèyàn má jẹ́ kí ó mú òun wu ìwà tó jẹ́ pé yóò wá máa mú ẹni iwájú tàbáwọn ẹni tí ń bẹ ní àkókò sọ tí ò da pẹ̀lú èèyàn. Torí pé bó tilẹ̀ kí 20 ọdún kó gùn kó jìnnà tó, 20 ọdún ó padà kú ọ̀la. Adémọ́lá gẹ́gẹ́ bí ó ṣe yàn án, ó ti gbìyànjú, ó ti dépò òbí tí ń lọ. Ṣùgbọ́n ìmọ̀ràn eléyìí tí mo wá fẹ́ sọ, tí mo fẹ́ kí Adémọ́lá àti gbogbo pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀ṣun ká gbọ́ ni pé ní gbogbo ilẹ̀ Nàìjíríà pátá, ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire especially, ẹni pé bí wọ́n bá sọ pé ènìyàn lówó ní stéètì kan, pé stéètì kan lówó, ṣé ẹ mọ̀ pé ìpínlẹ̀ Èkó la máa ń dákọ? Lẹ́yìn rẹ̀ la máa tún máa wọn tún ibi òmíì pé báyìí ibi la mú, ibi la mú. Ṣùgbọ́n bí ìbá ní parọ́ tàn wá, tó bá jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀ṣun bá mú ìmọ̀ràn yìí lò, ẹ bá mú sàbí ògùn, kò sí ìpínlẹ̀ tó ní owó gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Ọ̀ṣun. Bí a bá mọ bí a ó ṣe tó, bí a ó ṣe lò ó, bí a ó ṣe ṣe. Ènìyàn ńlọsọgbàdọ̀gbìn igbá ògùn. Kí lóhun ìpìlẹ̀ owó wa? Ṣe rí àwọn àṣà wa, ẹ̀sìn wa, ìṣe wa tó jẹ́ pé láti Ọ̀ṣun ló ti pilẹ̀, pàápàá jùlọ tó bẹ̀ láti orísun Ilé-Ifẹ̀. Gómìnà wa ọlọ́lá jùlọ, bí ẹ bá lè ṣàtúnṣe lórí ẹ̀, ó dáa púpọ̀ jù. Ọ̀ṣun Òṣogbo ń bẹ nínú ìrìn àjò tó yẹ kó jí àpèwáwò fún gbogbo ohun tí ń jí àgbáyé pátá. Àjọ àgbáyé kúkú ti tẹ́wọ́ gbà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bí wọ́n ṣe tẹ́wọ́ gbà tó, àmójútó ìrìn àjò yẹn ò tó. Ilé-Ifẹ̀ lókè tá ti ṣẹ̀ wá, ẹ pé àwọn àgbààgbà, àwọn àjọ tó yẹ kí wọ́n mú ìtọ́nà wá lórí ìrìn àjò náà. Ẹ jẹ́ ká gbé ohun àṣà wa lárugẹ, nítorí pé orílẹ̀-èdè wa tá a wà yìí kì í ṣàwa nìkan la ní o. Bí a bá ṣe dáadáa, ẹ rí i pé látòkèrè wá, nílẹ̀ òkèrè, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran tí wọ́n jẹ́ aláwọ̀ funfun ni wọ́n tún ń fi orílẹ̀-èdè wa yìí ni wọ́n fi yangàn pé láti bí làwọn ti ṣẹ̀ lọ, pé ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ni àwọn, ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ bí a bá wá ṣe ìtọ́jú àwọn ìrìn àjò ìgbésẹ̀ tó yẹ ká ṣe, bí a bá ṣe bó ti yẹ ká ṣe, a ó rí i pé àpèwà wò yìí lóníkálukú ọmọ wa wò ní ọdọọdún. Ẹ wo iye ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n lọ sílùú Mẹ́kà lọ́dọọdún, ẹ wo ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n lọ sí Jerusalem lọ́dọọdún, ẹ wo iye tí wọ́n ń generate, tí wọ́n ń pa látara wọn. Kò sẹ́ni tó lówó bí Ọ̀ṣun, lówó tó sì jẹ́ pé ó máa máa pọ̀ sí ni, kì í ṣe pọ́ máa máa dín. Ni mo ṣe ń fàkókò yìí, ni mo ṣe fi ń bẹ̀ wá, ni mo ṣe fi ń rọ̀ wá, ní pàápàá jùlọ gómìnà wa tólódùmarè tó yàn fún wa ní sáà àkókò tí a wà yìí, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó gbọngbọ́n lórí àṣà tó jẹ́ titi wa, kí àmójútó tó gbọngbọ́n kó wà pẹ̀lú ẹ̀, ká lè kúò ní oko kò sí, ká lè kúò ní oko àní. Kólódùmarè kó wà pẹ̀lú wa, àdúrà wa yóò gbà. Orúkọ mi ò yí padà, Evangelist Adéifá, ìwà lẹ̀sìn, ire o.